Mo dúpẹ́ tèmi o, mo ṣọpẹ́ tèmi o, ẹni tó dá sí ló yege, ẹni tó wà láyé yìí o, Olúwa ṣe é fún mi o, bàbá.
Ọlọ́pẹ́lọpẹ́ yẹ ẹ̀dá tó bá mọ̀ núrò, ó yẹ kó mọ̀ pẹ́ dún fún Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì ló ti kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì ló ti lọ. Ẹ̀dá tó bá lè ronú jinlẹ̀ yóò fi ìfògo fún oníṣẹ́ ńlá. Ìdí pàtàkì rèé tí a fi ń da ayọ̀ wa papọ̀ mọ́ ti bàbá wa láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run arúgbó ọjọ́ tó jẹ́ kí bàbá wa dàgbà kan tún darúgbó kan tẹ̀pá lókè èèpẹ̀, His Excellency Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP. Gbogbo ọjọ́ 22 oṣù keje lọ́dọọdún ló ń sọ̀rọ̀ nípa ènìyàn pàtàkì láwùjọ, ọkọ rere tó ń tọ́jú aya, bàbá rere fún gbogbo àwọn ọmọ, ìyàwó àti àwọn ọmọ tó fi mọ́ àwọn ọmọ ọmọ. Àwọn náà ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé bàbá wa, His Excellency Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP, wípé Ọlọ́run tún pa wọ́n mọ́ di àsìkò yìí. Ọdún eléyìí ò wá ní jáse mọ́. Ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà ara tó péye pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún kí Ọlọ́run túbọ̀ yọ̀ǹda rẹ̀ fún bàbá wa, nítorí pé jẹ́jẹ́ lọ́kọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó, àgbóhewú ni ti gbẹ́gi àdàgbà hómù ní tòsí, àgbólà ní tàgbọ̀nrín. Kí His Excellency Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP kí wọ́n pẹ́ bí wọ́n pẹ́ ṣe é pẹ́ láyé, kí wọ́n gbó, kí wọ́n sì gùn lẹ́mìí. Ojú yín ò sì ní mọbi lórúkọ Jésù Olùgbàlà. Aya ò ní kú mọ́ yín lórí, bẹ́ẹ̀ ni ẹ ò ní fi ọwọ́ gbọ́mọ sí i. Níwòye àmọ́dún, ìgbéga nínú ohun gbogbo, kí ire gbogbo kó sì tún sùn yín bọ̀ láṣẹ Èdùmàrè. His Excellency Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP, ọmọ ọlọ́jọ́ ìbí òní o, congratulations on this day. Happy birthday to you, Dad. Long life and prosperity. Happy many returns. Congratulations, sir. Hip hip hooray.
Ẹ wá bá mi jó, òní lọ́jọ́ ayọ̀ mi. Ẹ wá bá mi jó.